Kéré o, ẹ tún kú dédé wòye níbi tẹ́ ti ń láǹfààní láti wo ìkànnì yìí. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì yìí pẹ̀lú èmi ọmọ yín tí ẹ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa, bàbá kéde yín náà ni o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti bọ̀ wípé àwọn ọ̀rọ̀ kan tó ti ń lọ lọ́tùn lósì ni tó ti ń fa àríwòye, tó ti ń fa bó ṣe ń lọ lọ́tùn, bó ṣe ń ṣe kíni, bó ṣe ń lọ lọ́sìn, táwọn ọ̀pọ̀lọpọ̀ ti ń sọ lọ́tùn lọ́sìn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ pé tí bàbá akéde ò bá tí ì mú wá fáwọn, àwọn ò tí ì ṣe bẹ́ẹ̀ kíni, àwọn ò tí ì ṣe kíni, àwọn ò tí ì gbọ́. Ó yá o, ẹ ti já tó ti bẹ́ẹ̀ ká tún wọ ọ̀rọ̀ kan tó ti ń lọ. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ló mà ti ń sọ wípé egbìnrìn tẹ̀lé yìí, torí pé bá a ti pa kan bẹ́ẹ̀ nìkan ṣe bẹ́ẹ̀ ló tún rúwé sí. Àwọn aráalé wò pé èwo la tún bá bọ̀ yìí. Bẹ́ẹ̀ ni ó ní bá bọ́ ọ̀rọ̀ kan mà ní tó jáde lẹ́nu ààrẹ tó jẹ́ ààrẹ ilẹ̀ Amẹ́ríkà ìyẹn Donald Trump, wípé ṣó o rí àwọn tó bá ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe kíni, tí wọ́n lómi lára, tí wọ́n rí rùmọ́rùmọ́, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kúndùn láti máa pè ní pé ọ̀rọ̀ bọ̀. Ó tún ní kò wá sọ̀rọ̀ bọ̀ lásán, ó ní àwọn tí wọ́n tún ṣe bẹ́ẹ̀ tí wọ́n tún kún sí ìyẹn oversize. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yìí ṣe bẹ́ẹ̀ ó pani lẹ́rìn lọ́kọ̀lọ́kọ̀. Bẹ́ẹ̀ ni pé àwọn tó bá ṣe gidi tí wọ́n bá lára tó ṣe rùmúrùmù, ó ní láti àkókò yìí lọ, wọn ò ní ṣe bẹ́ẹ̀ láti máa rí ìwé ìrìnnà yẹn físà gbà wá sí orílẹ̀-èdè ilẹ̀ Amẹ́ríkà o. Àwọn aráalé lanú pé èyí ti ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n ní ní ọ̀sẹ̀ tó kọjá lọ rẹ̀ ni ààrẹ ilẹ̀ Amẹ́ríkà yìí Donald Trump tún sọ ìdí mọ̀ pé lásìkò tá a wà yìí, wọ́n ní ṣe rí àwọn tó bá ṣe kíni, tó ń lómi lára, tó ń rí rùmúrùmù tá a mọ̀ sí ọ̀rọ̀ bọ̀ kíbọ̀, wọ́n ní lọ́wọ́ tó wà yìí, wọ́n ò ní ṣe bẹ́ẹ̀, wọ́n ò ní ṣe kíni, wọ́n ò ní rí àǹfààní láti máa gba ìwé ìrìnnà wá sí orílẹ̀-èdè Amẹ́ríkà. Ṣùgbọ́n ọ̀bá ìṣe bẹ́ẹ̀ wọ́n ṣe lálàyé o lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ní kò ń ṣe nítorí pé wọ́n ṣe kí ni wọ́n rọ̀bọ̀, ó ní ṣùgbọ́n tí wọ́n bá tún ṣe kí ni, tí wọ́n bá tún ṣe bẹ́ẹ̀ tí wọ́n tóbi sí i, bẹ́ẹ̀ ni tí wọ́n jẹ́ oversize, òyìnbó tí bàbá yìí lò nìyẹn, pàápàá jùlọ àwọn tí wọ́n tún bá ṣe bẹ́ẹ̀ tí wọ́n ní àìlera kan tàbí òmíì. Ó ní lásìkò tá a wà yìí, ilẹ̀ olómìnira, bẹ́ẹ̀ ni ìyẹn United States of America, wọn ò ṣetán láti gbà wọ́n wọlé rárá ní o, torí pé àwọn ò ṣe bẹ́ẹ̀ káwọn wà ní abala pé àwọn tó jẹ́ pé wọ́n ní àìsàn kan, ìlera kan tàbí òmíì làwọn máa ṣe bẹ́ẹ̀, làwọn fẹ́ ṣe bẹ́ẹ̀, làwọn máa máa ṣe kí ni, làwọn máa máa tọ́jú. Wọn ní ọ̀rọ̀ yìí gùn, ó gùn, ó ṣe bẹ́ẹ̀ ó lọ, torí pé lójú òpó Trust Day, bẹ́ẹ̀ ni ibẹ̀ ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi ìròyìn sí ọ̀rọ̀ yìí tí wọ́n lọ lọ́tùn lọ́sìn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní lérò bá pé eléyìí láti ṣe kí ọ̀nà kan láti fi bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà jà ní. Àwọn kan tó sọ pé ilẹ̀ Áfíríkà lápapọ̀ ni ààrẹ yìí ló ń ṣe bẹ́ẹ̀ ló ń bá sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ ní lérò pé lórí àríwòye àbí lọ́gbọ́lọ́gbọ́ tó ń ṣe bẹ́ẹ̀ tó ń wáyé láàárín àwa àti ààrẹ yìí ló ń ṣe bẹ́ẹ̀ ló ń mú gbogbo àwọn òfin yẹn àti ibi tó bá ṣe ń rìn yẹn, ètò ìrìn àjò ló ń ṣe bẹ́ẹ̀ ló ń mú fẹ́ ṣe kí ni, ló mú fẹ́ lọ tíkọ́tíkọ́ díẹ̀ lásìkò tá a wáyé. Ṣùgbọ́n ìyára iléeṣẹ́ yìí ní lérò pé báyìí ni ọ̀rọ̀ yìí ṣeré. Àwọn kò tiẹ̀ tún ní lérò gbà wọ́n ní àá èyí ti ṣe ìbọn náà kan náà ló ṣe bẹ́ẹ̀ ló dá gbogbo wa, èyí ti ṣe ká máa sọ pé àwọn kan ṣe bẹ́ẹ̀ wọ́n lómi lára, àwọn kan ṣe bẹ́ẹ̀ wọ́n lómi lára, pé àá Ọlọ́run náà ló ṣe bẹ́ẹ̀ ló dá wọn, tí kò ń ṣe pé òun tó ń pè ní discrimination. Bẹ́ẹ̀ ni ìyẹn ìyára ẹni sọ́tọ̀ pé ká máa yọ àwọn kan ní pọ̀sẹ̀, tí kò ń ṣe pé òun ni ààrẹ ilẹ̀ Amẹ́ríkà ló ń ṣe bẹ́ẹ̀ ló ń dánwò yìí. Ṣùgbọ́n ẹ mọ̀ pé àwọn ò ṣe bẹ́ẹ̀ káwa sọ pé ó ṣe é dáa àbí ọ̀ ṣe é dáa. Ẹ̀yin aráalé, ẹ jẹ́ n gbọ́ àríwòye lórí ẹ̀ pé òfin àti àṣẹ tí ààrẹ Donald Trump ti gbé kalẹ̀ yìí lórí ọ̀sọ́ pé à ń rìnrìn àjò lásìkò tá a wà yìí, kí ni ojú ìwòye tí lórí ẹ̀? Ẹ̀yẹ́ ń túbọ̀ lábala àríwísí pé àwọn tó ṣe bẹ́ẹ̀ tó lómi lára tó ṣe kí ọ̀rọ̀ bọ̀ wọ́n ní látàsìkò tá a wà yìí lọ, pàápàá jùlọ àwọn tó bá ní àìlera kan tàbí òmíì, ọ̀ ní lè ṣe bẹ́ẹ̀ láti wọ orílẹ̀-èdè United States of America. Kò tún ní jù báyìí lọ lábala yìí títí dìgbà míì tá a máa láǹfààní láti pàdé aládùúgbò ìdọ́là ọ̀, torí tá a bá pàdé lókè, a ṣe bẹ́ẹ̀ á pàdé sàlẹ̀ eré àtàkùn náà lè kọ̀ọ̀kan. Ó dàbọ̀.